Ìyá tó fẹ́ẹ́ làjà àwọn ọmọ rẹ̀ méjì tó ń jà forí gbàdá ló bá gbabẹ̀ kú. Àwọn àgbà tó sọ pé ọ̀làjà ló ń forí gbọ̀bẹ kò parọ́ o. Ìyáálé ilé kan, abilékọ Zainab Ibrahim, ló ti fikú ṣèfà-jẹ báyìí níbi tó ti ń làjà tó bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ rẹ̀ méjì kan, Inusa àti Usman, lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2023 yìí lágbègbè Padama ní Kanṣu Asokoro nílùú Àbújá lọ́hùn-ún. Aláròye gbọ́ pé gbàrà táwọn ọmọ ìyá méjì náà ti ń bára wọn jà pẹ̀lú ohun ìjà olóró lójú olóògbé náà kò ti gbà á mọ́, tó sì ń pariwo pé káwọn ará àdúgbò tí wọ́n wà nítòsí wàá ràn òun lọ́wọ́, ṣùgbọ́n tí kò sáwọn èèyàn nítòsí tó lè làjà àárín àwọn ọmọ náà. Ohun tá a gbọ́ ni pé gbàrà tí olóògbé náà bẹ́ sáàrin àwọn ọmọ rẹ̀ méjèèjì tí wọ́n ń jà náà ni Inusa ti ṣe ṣìfì àdáwọ́ rẹ̀ bẹ́ ìyá rẹ̀ lápá, tí ẹ̀jẹ̀ sì ń dà gidigidi lára ìyá náà. Kíá ni wọ́n ti tètè gbé e lọ sọ́sibítù aládàáni kan fún ìtọ́jú, ṣùgbọ́n bí wọ́n ti ṣe gbé e dé ọsibítù làwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ lọ́jọ́ náà sọ pé òkú lẹni tí wọ́n gbé wá yìí, ni wọ́n bá sì tọ́jú rẹ̀ pamọ́ sí mọ́ṣúárì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, Josephine Adeh, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé òwúyẹ́ kan ló wáá fọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá létí, táwọn sì ti lọ́ọ́ fọwọ́ òfin mú Usman tó jẹ́ ẹ̀gbọ́n Inusa náà báyìí. Ó ní ohun táwọn ọlọ́pàá gbọ́ ni pé ìjà ńlá kan ló bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ ìyá méjì kan, Inusa àti Usman. Ọwọ́ ẹ̀gbọ́n dùn àbúrò dáadáa. Bí wọ́n ṣe ń jà ní ojú ìyá wọn kò gbà rárá, pàápàá jùlọ nígbà tó di ọ̀rọ̀ pé wọ́n yọ ohun ìjà olóró láti fi bára wọn jà. Ariwo pé káwọn ará àdúgbò gba òun ni ìyá àwọn ọmọ náà ń pa, ṣùgbọ́n kò sẹ́nì kankan nítòsí rárá. Nígbà tí ojú ìyá náà kò gbà á mọ́ ló bá kó sáàárín wọn, ṣùgbọ́n ṣe ni Inusa tó ti jẹ̀yà dáadáa bá gbìyànjú láti fàdá ọwọ́ rẹ̀ ṣá Usman pa. Bó ṣe ṣèṣì lọ́ọ́ fi àdá ṣá ìyá rẹ̀ lápá nìyẹn, tí ìyá náà sì kú kó tóó di pé wọ́n gbé e dìgbàdìgbà lọ sí ọsibítù fún ìtọ́jú. Àwọn dókítà ní ẹ̀jẹ̀ tó ti dà sílẹ̀ lára ìyá náà ó ti pọ̀ jù kó tóó di pé wọ́n gbé e dé ọ̀dọ̀ àwọn. Ìyá náà sì ti gbẹ́mìí mì kó tóó dé ọ̀dọ̀ àwọn. Ìnúsà tó ṣá ìyá rẹ̀ pa ti sá lọ báyìí, ṣùgbọ́n a ti fọwọ́ òfin mú Usman, ó sì ti wà láhàámọ́ àwọn ọlọ́pàá agbègbè náà níbi tó ti ń ràn wọ́n lọ́wọ́ láti mọ ohun tó dìjà sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, alūkkóró ní táwọn bá ti rí Inusa mú làwọn máa fojú àwọn méjèèjì balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.